Bó tilẹ̀ jẹ́ wípé àwọn kan sọ pé kó má ṣe dá obìnrin náà lóhùn àti wípé ọ̀rọ̀ ẹ̀ kò ṣeé gbàgbọ́, bẹ́ẹ̀ làwọn kan sọ wípé ìròyìn ẹlẹ́jẹ̀ ó máa ń pọ̀ jù nínú ìròyìn tí ó máa ń gbé jáde. Ṣùgbọ́n tó jẹ́ pé láti ìgbà tí ìròyìn ọ̀hún ti jáde, àwọn kan ti ń sọ pé ẹni bá létí kó gbọ́ ohun tí ẹ̀mí ń sọ, àti pé ká má ṣe fi ọwọ́ yẹpẹrẹ mú ọ̀rọ̀ tí obìnrin náà ń sọ, nítorí pé ó ṣeé ṣe kí òótọ́ wà nínú ẹ̀ o, àti wípé àwọn ariwo kan wà, àwọn àṣírí kan wà tí obìnrin náà tí ó ti tú síta tẹ́lẹ̀, èyí tó padà wá sí ìmúṣẹ, tó sì ló ṣeé ṣe kó jẹ́ pé eléyìí náà òdodo ọ̀rọ̀ wà níbẹ̀ o, kí ìjọba kan má ṣe dàánù, kí wọ́n sì má ṣe fi ọwọ́ yẹpẹrẹ mú un. Ǹjẹ́ ta ni à ń sọ? Ọ̀rọ̀ wo ló sì ṣẹlẹ̀ táwọn èèyàn ń sọ̀rọ̀ lé lórí yìí? Ó mà ní ọmọ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àtijọ́, ìyún olóògbé Ọmọlúlú Olúnlọ́yọ̀ọ́, ìyún arábìnrin Kẹ́mi Ọmọlúlú Olúnlọ́yọ̀ọ́ ni à ń sọ nípa ẹ̀ o, nípa ọ̀rọ̀ tí obìnrin náà tó jẹ́ oníròyìn tí ó sọ ní inú ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, ìyún lọ́jọ́ Ẹtì tí í ṣọjọ́ Friday, ọjọ́ 12 nínú oṣù kẹfà ọdún yìí, June 12, 2026. Nínú ọ̀rọ̀ tí Kẹ́mi Olúnlọ́yọ̀ọ́ tó kọ inú ìjẹ́ kó di mímọ̀ pé kí àwọn èèyàn, káwọn ọmọ Nàìjíríà kan sì tẹ̀lé ọmọ pé ogun ti dé bóde o. Ó láwọn afẹ̀míṣòfò tó ń jí èèyàn gbé, tí wọ́n ń pa èèyàn káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, ó ní wọ́n ti fẹ́ gba ìṣàkóso orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n sì ti yí Nàìjíríà po. Ó ní kí gbogbo ẹni tó bá fẹ́ràn rẹ̀ kó tètè lọ máa ra oúnjẹ sí inú ilé rẹpẹtẹ báyìí láti ní oúnjẹ sílé, nítorí pé àwọn afẹ̀míṣòfò wọ́n ti fẹ́ gba Nàìjíríà o. Kẹ́mi Olúnlọ́yọ̀ọ́ ní àṣírí tó tú sí òun lọ́wọ́ ni pé àwọn afẹ̀míṣòfò náà wọ́n fẹ́ kọlu ibi tí Nàìjíríà tí wọ́n ti mú agbára ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn, èyí tó túmọ̀ sí wípé kò sẹ́ni tí yóò rí fóònù lò mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà bó bá fi rí ibẹ̀ kọlù. Bẹ́ẹ̀ ni ló jẹ́ kó di mímọ̀ pé àwọn afẹ̀míṣòfò náà wọ́n ti ń wá wáyà èyí tí àwọn ọmọ Nàìjíríà tó fi ń lo ẹ̀rọ ayélujára, ìyún tí wọ́n ń pè ní íńtánẹ́ẹ̀tì, wọ́n ti ń wá káàkiri abẹ́ omi tó gbà kọjá, ìyún abẹ́ àwọn òkun ńláńlá, tí wọ́n sì fẹ́ lọ gé ìdànù. Ó ní bá fi ṣe eléyìí, yàtọ̀ sí páwọn èèyàn ní rí fóònù lò, wọn ò tún ní rí nǹkan kan lò lórí ẹ̀rọ ayélujára mọ́, tó sì ní eléyìí káwọn èèyàn tètè lọ máa ra nǹkan oúnjẹ sílé rẹpẹtẹ. Ọ̀rọ̀ yìí làwọn kan sọ pé kò sóòótọ́ nù ẹ̀, wípé obìnrin náà ti máa ń gbé àwọn ìròyìn ẹlẹ́jẹ̀ jáde jù, ṣùgbọ́n táwọn míín sọ pé ṣèbó ti gbé àwọn ìròyìn míín náà jáde tó padà jẹ́ òótọ́, pé káwọn èèyàn kí wọ́n má máa fi ọwọ́ yẹpẹrẹ mú àṣírí ńlá tútù yìí. Bẹ́ẹ̀ ìní ọ̀rọ̀ tí Kẹ́mi Olúnlọ́yọ̀ sọ yìí ó ti di àríyànjiyàn àti awuyewuye ńlá ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ rántí pé lọ́sẹ̀ tó kọjá nínú Kẹ́mi Olúnlọ́yọ̀ yìí ìní ó tú àṣírí náà pé kí iléèwé gíga Ọbásanjọ́, ìyún the Bell University tó wà lágbègbè Ọ̀tà, àti iléèwé Base University tó wà ní ìpínlẹ̀ Kaduna tó jẹ́ ti Datti Baba Ahmed tó díje du ipò gbákejì ààrẹ pẹ̀lú Peter Obi lọ́dún 2023, àti iléèwé gíga Adeleke University tó wà ní ìlú Ẹdẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun tó jẹ́ ti Ọ̀mọ̀wé Dèjì Adeleke, pé kí wọ́n lọ ṣọ́ra kán sì lọ fura, nítorí pé àwọn iléèwé wọn ní àwọn afẹ̀míṣòfò ni wọ́n ń gbìyànjú láti kọlù báyìí.